Ẹ káàárọ̀, a kí gbogbo yín kú ọjọ́ ìsinmi. Àwa ni ẹgbẹ́ tí ó wá láti ẹ̀ka ilé ẹ̀kọ́ ọjọ́ ìsinmi ọmọdé ti Ìyá Ìjọ Apostolic Faith ti Ìwọ̀ Oòrùn àti Àárín Gbùngbùn Áfríkà tí ó wà ní abúlé Anthony, ìpínlẹ̀ Èkó. Orúkọ mi ni Ayébọ̀ Ìtùnú. Ẹ̀kọ́ tí a fẹ́ kọ́ lónìí ni fífi òróró kun ẹsẹ̀ Jésù. Kí a tó kọ́ ẹ̀kọ́ yìí, a ní orin tí a fẹ́ kọ, a ní àwọn orin tí a fẹ́ kọ. Orin kìíní tí a máa kọ́kọ́ kọ wà nínú ìwé Ṣọ́ra Gbàdúrà wa 169, 169. A máa kọ ẹsẹ̀ kìíní àti ẹsẹ̀ tí ó kẹ́yìn orin náà ní ìjókòó lẹ́yìn ìgbà tí aludùrú bá fún wa ní ohùn orin náà. Jésù já gbogbo ìdè, Jésù já gbogbo ìdè, Jésù já gbogbo ìdè, mo di òmìnira. Mo fi ara mi rúbọ, mo fi ara mi rúbọ, mo fi ara mi rúbọ lórí pẹpẹ rẹ̀. Hallelujah, mo yìn ọ́, hallelujah, mo yìn ọ́, hallelujah, mo yìn ọ́ pé mo dòmìnira. Jésù já gbogbo ìdè, Jésù já gbogbo ìdè, Jésù já gbogbo ìdè, mo di òmìnira. Orin kejì tí a fẹ́ kọ ni 199. A máa kọ ẹsẹ̀ kìíní ní ìjókòó, ẹsẹ̀ kejì ni a máa kọ ní ìdìde dúró fún àdúrà. Lẹ́yìn èyí a máa gbàdúrà. Ẹ̀ṣẹ̀ tí mo ti dá, n kò tún dá wọn mọ́. Ẹ̀ṣẹ̀ tí mo ti dá, n kò tún dá wọn mọ́. Ẹ̀ṣẹ̀ tí mo ti dá, n kò tún dá wọn mọ́. Torí Jésù ti yí mi padà. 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 Nítorí Jésù ti mú. Jésù ti yí mi padà. Jésù ti yí mi padà. Jésù ti yí mi padà. Nítorí Jésù ti tún mi bí. Irọ́ tí mo ti pa, n kò tún pa wọ́n mọ́. Irọ́ tí mo ti pa, n kò tún pa wọ́n mọ́. Irọ́ tí mo ti pa, n kò tún pa wọ́n mọ́. Torí Jésù ti yí mi padà. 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 Nítorí Jésù ti tún mi bí. Ẹ jẹ́ ká pa ọwọ́ wa pọ̀ ká díjú fún àdúrà. Ayérayé nínú àwọn ọ̀run, a gbé orúkọ mímọ́ yín ga nítorí pé ẹ̀yin tún dá ẹ̀mí wa sí láti tún rí ọjọ́ òní, ọjọ́ ìsinmi òní. Jésù, ẹ gba ọpẹ́ àti ìyìn wa. Jésù jọ̀ọ́, bí a ṣe ń lọ sínú ẹ̀kọ́ wa lónìí, Jésù jọ̀ọ́, ẹ wá kọ́ wa o, ẹ jọ̀ọ́ ẹ wá ràn wá lọ́wọ́ o, ẹ wá gba ọkàn wa là, kí gbogbo ògo ìyìn ọlá kí ó jẹ́ tiyín, kí ìbùkún ọ̀run kí ó jẹ́ tiwa. Ní orúkọ Jésù Kristi Olúwa àti Olùgbàlà wa. Àmín. Lẹ́ẹ̀kan sí i, orí ẹ̀kọ́ wa ni fífi òróró kun ẹsẹ̀ Jésù. A ní àkọ́sórí tí ó bá ẹ̀kọ́ wa lọ. Òun la máa, èmi máa kọ́kọ́ ka àkọ́sórí yẹn ní ibí báyìí. Lẹ́yìn èyí, gbogbo yín ẹ máa dìde dúró ní ilé yín. A máa jọ ka àkọ́sórí yẹn pọ̀ lẹ́yìn ení èjì. A dárí ẹ̀ṣẹ̀ rẹ jì ọ́. Ìhìnrere ti Lúùkù orí 7 ẹsẹ̀ 48. Ó yá, gbogbo yín ẹ jẹ́ ká jọ kà á pọ̀ báyìí o lẹ́yìn ení èjì. A dárí ẹ̀ṣẹ̀ rẹ jì ọ́. Ìhìnrere ti Lúùkù orí 7 ẹsẹ̀ 48.
A máa rí Bíbélì wa kà nínú Ìhìnrere ti Lúùkù orí 7 láti ẹsẹ̀ 36 títí dé ẹsẹ̀ 50. Mo gbàgbọ́ pé gbogbo yín ni ẹ ti kà á láti ilé wá. So a máa ka lára ẹ̀ la máa kà á níbí báyìí. A ní lè ka gbogbo ẹ̀ tán nítorí pé mo gbàgbọ́ pé ẹ ti kà á láti ilé wá. Ẹ jẹ́ ká ṣí Bíbélì wa sí Ìhìnrere ti Lúùkù orí 7 láti ẹsẹ̀ 36 títí dé ẹsẹ̀ 39. 36. Farisí kan sì rọ̀ ọ́ kí ó wá bá òun jẹun. Ó sì wọ ilé Farisí náà lọ, ó sì jókòó láti jẹun. 37. Sì kíyèsí, obìnrin kan wà ní ìlú náà, ẹni tí í ṣe ẹlẹ́ṣẹ̀. Nígbà tí ó mọ̀ pé Jésù jókòó ń jẹun ní ilé Farisí, ó mú òrùba alabasta òróró ìkunra wá. 38. Ó sì dúró tì í lẹ́bàá ẹsẹ̀ rẹ̀ lẹ́yìn, ó ń sọkún. Ó sì bẹ̀rẹ̀ sí fi omijé wẹ̀ ẹ́ lé ẹsẹ̀, ó sì ń fi irun orí rẹ̀ nù ún nù, ó sì ń fi ẹnu kò ó lé ẹsẹ̀, ó sì ń fi òróró kùn wọ́n. 39. Nígbà tí Farisí tí ó pè é sì rí i, ó wí nínú ara rẹ̀ pé, ọkùnrin yìí ìbá ṣe wòlíì, ìbá mọ ẹni àti irú ẹni tí obìnrin yìí ṣe tí ń fi ọwọ́ kàn án, nítorí ẹlẹ́ṣẹ̀ ni. Ẹ jẹ́ ká lọ sí ẹsẹ̀ 47. Nítorí tí ó ní ìfẹ́ púpọ̀, ẹni tí a sì dárí díẹ̀ jì, òun náà li ó ní ìfẹ́ díẹ̀. 48. Ó sì wí fún un pé, a dárí ẹ̀ṣẹ̀ rẹ jì ọ́. 50. Ó sì dáhùn wí fún obìnrin náà pé, ìgbàgbọ́ rẹ gbà ọ́ là, máa lọ ní àlàáfíà. Ẹ jẹ́ ká pa Bíbélì wa dé kí a sì fi sí ẹ̀gbẹ́ wa. Lẹ́ẹ̀kan sí i, orí ẹ̀kọ́ wa ni fífi òróró kun ẹsẹ̀ Jésù. Ẹ̀yin ọmọdé, nínú ẹ̀kọ́ wa òní, a fẹ́ kọ́ nípa ọ̀rẹ́ wa kan tí a ti máa ń kẹ́kọ̀ọ́ nípa rẹ̀ ní gbogbo ìgbà. Ta ló máa sọ orúkọ ọ̀rẹ́ wa yìí o? Jésù ni o. Gbogbo wa la mọ̀ wípé Jésù ó jẹ́ ẹni rere, ó máa ń lọ káàkiri láti ṣe rere fún àwọn ènìyàn, láti wò wọ́n sàn, láti pèsè fún àìní wọn àti láti jí òkú dìde. Jésù wa tá dẹ̀ ń sọ yìí, ọ̀rẹ́ wa yìí tá ń sọ yìí, ó ní ọ̀rẹ́ tó pọ̀. Àwọn bíi ta ni o? Bíi Lásárù, Màríà àti Màtá. Ṣùgbọ́n nínú ẹ̀kọ́ wa òní, ọkùnrin ọlọ́rọ̀ kan ó pe Jésù wá sílé ẹ̀. Ó ní òun fẹ́ kó wá bá òun jẹun, ó fẹ́ gba Jésù lálejò. Ǹjẹ́ ẹ̀yin ọmọdé, ǹjẹ́ ẹ jẹ́ mọ̀? Jésù gba ìpè ẹ̀ o. Jésù sì lọ sí ilé rẹ̀. Kò ń ṣe Jésù àtọkùnrin ọlọ́rọ̀ yìí nìkan ló wà nílé o. Àwọn mìíràn náà wà níbẹ̀ tó jẹ́ lára àwọn ọ̀rẹ́ ọkùnrin ọlọ́rọ̀ yìí. Nígbà tí wọ́n wà níbẹ̀, tí a ti gbé oúnjẹ oríṣiríṣi síwájú wọn, ǹjẹ́ ẹ jẹ́ mọ̀, ẹnìkan dúró síbi ibi ẹnu ọ̀nà àbáwọlé. Kí lẹ́ni, ta lẹ́ni yẹn o? Obìnrin kan ni. Obìnrin yẹn, ìgbà tó dúró síbẹ̀, ṣé ó rẹ́rìn bí? Kò rẹ́rìn o, ṣùgbọ́n ó ń sunkún. Ẹkún tó ń sun yẹn, ó rí ara ẹ̀ gẹ́gẹ́ bí ẹlẹ́ṣẹ̀. Ó wo ara ẹ̀ pé ta ló lè ṣàánú fóun. Bó ṣe gbọ́ wípé Jésù wà bẹ́ẹ̀, lòun náà fi wá wá. Ó mọ irú èèyàn tí Jésù ṣe. Ó mọ̀ pé Jésù nìkan ló lè dárí gbogbo ẹ̀ṣẹ̀ òun jì òun. Ó mọ̀ pé Jésù nìkan ló lè gbọ́kàn òun là. Ǹjẹ́ ẹ jẹ́ mọ̀, bó ṣe dúró níbi ilẹ̀kùn yẹn tó ń sunkún yẹn, kò ṣe pé ó ń sunkún nìkan o, ṣe ló tún gbàdúrà nínú ọkàn ẹ̀ pé kí Jésù dáríjì òun. Ǹjẹ́ ẹ jẹ́ mọ̀, ibi tí Jésù jókòó sí, bí obìnrin yẹn ṣe wá nìyẹn, bó ṣe wá, kí ló wá ṣe o? Ṣe ló wólẹ̀ lẹ́bàá ẹsẹ̀ Jésù. Ẹ̀yin ọmọdé, ṣó ń fi ẹsẹ̀ Jésù ṣeré ni? Rárá o. Ṣó ń rẹ́rìn pẹ̀lú Jésù ni? Rárá o. Kí ló ṣe o? Ṣe ló jókòó sí ẹ̀bá ẹsẹ̀ Jésù tó ń sunkún. Ó ń sunkún, ó ń fi omijé ojú ẹ̀, ó fi ń wẹ ẹsẹ̀ Jésù. Lẹ́yìn tó fomijé ẹ̀ wẹ ẹsẹ̀ Jésù tán, kí ló tún wá ṣe, ẹ̀yin ọmọdé? Ṣe ló mú òróró olówó iyebíye. Òróró yẹn tí wọ́n bá tà á, èèyàn máa rí owó púpọ̀ ńbẹ̀. Ṣùgbọ́n obìnrin yìí kò ṣe yẹn. Ṣe ló mú òróró yẹn. Obìnrin yẹn kò lọ ta òróró yẹn láti rí owó sí ọ̀dọ̀ ara rẹ̀ rárá o. Ṣe ló gbé òróró yẹn bó ṣe níye lórí tó, ṣe ló fi ń ṣe kí ni? Ó fi ń kun ẹsẹ̀ Jésù. Ǹjẹ́ ẹ jẹ́ mọ̀, kó tó fi òróró yẹn kun ẹsẹ̀ Jésù, ṣe ló fi irun orí ẹ̀. Èèyàn mélòó ló lè fi irun orí rẹ̀ nu ẹsẹ̀ ara rẹ̀ débi tí èèyàn kan máa wá fi irun orí ẹ̀ nu ẹsẹ̀ fún? Ṣùgbọ́n obìnrin yìí, Ó mọ irú èèyàn tí Jésù jẹ́, ṣe ló mú irun orí ẹ̀ tó fi ń nu ẹsẹ̀ Jésù, ó fi ń nu ẹsẹ̀ Jésù, ó wá mú òróró yẹn, ó wá fi pa ẹsẹ̀ Jésù. Bó ṣe ń ṣe kíní yẹn, ṣe ló ń sunkún náà, ó ń gbàdúrà nínú odò ọkàn ẹ̀ ní pé Jésù dáríjì mi, ẹlẹ́ṣẹ̀ ni mí, ṣàánú fún mi, ìwọ ló lè gbọ́kàn mi là, ìwọ ló lè jẹ́ kí n bọ́ nínú àwọn ẹ̀ṣẹ̀ yìí. Jésù gbà mí, Jésù gbà mí. Ìtumọ̀ ẹkún tó ń sun nìyẹn. Ǹjẹ́ ẹ jẹ́ mọ̀, lóòótọ́ kò fi ẹnu sọ o, ṣùgbọ́n Jésù rí inú ẹ̀, Jésù rí ọkàn ẹ̀. Arínúróde olùmọ̀ràn ọkàn ni Jésù. Jésù ti rí àìní ẹ̀. Jésù ti mọ èrèdí tó fi ń ṣe gbogbo nǹkan tó ń ṣe yẹn. Ẹ̀yin ọmọdé, ǹjẹ́ inú Jésù dùn sí bí? Bẹ́ẹ̀ ni, inú Jésù dùn sí. Ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ gbogbo bí obìnrin yẹn ṣe ń ṣe gbogbo nǹkan tó ń ṣe sí Jésù yẹn, àwọn kan wà ńbẹ̀ o. Ṣé inú wọn ń dùn pẹ̀lú bí ọmọbìnrin yẹn ṣe ń ṣe báyẹn? Inú wọn ò dùn. Ṣe ni wọ́n ń wò ó, wọ́n ń wò ó tí kàtẹ́gbọ́n báyìí, wọ́n ń wò ó pé kí ló ń ṣe ọmọbìnrin yìí, kí ló ṣe arábìnrin yìí, wo bó ṣe ń fi òróró yìí ṣòfò. Òróró tó jẹ́ pé táwọn bá gbé lọ sí ọjà báyìí, táwọn bá tà á, àwọn máa rí owó rẹpẹtẹ níbẹ̀ tí wọ́n máa fi ra nǹkan tó dára. Ṣùgbọ́n obìnrin yìí ó dẹ̀ wá mú òróró yìí, ó dẹ̀ fi ń kún ẹsẹ̀ Jésù. Àwọn wọ̀nyí kò ṣe pé wọ́n sọ lẹ́nu o, wọ́n ń rò náà ni o, gẹ́gẹ́ bí a ti mọ̀ wípé Jésù òun ni arínúròde olùmọ̀ràn kan. Jésù mọ ìró inú wọn. Ó wá pe orúkọ ìkan nínú wọn. Kí lorúkọ ẹ o? Ó ní Símónì. Bó ṣe pè báyìí, ó lóun mọ nǹkan tó ń rò lọ́kàn o. Ó ní ìgbà tóun wọ inú ilé ẹ̀ wá, ó ní ṣé ó tiẹ̀ bu omi fún òun kóun fi fọ ẹsẹ̀ òun tó ti dọ̀tí yìí? Ó ní ò ṣe bẹ́ẹ̀ o. Ó ní ṣùgbọ́n ọmọbìnrin yìí wá, ó fi omijé ẹ̀, ó fi wọ ẹsẹ̀ òun. Ó ní ìgbà tóun ti dé ní pé ṣó fún òun ní òróró pé kóun tiẹ̀ fi pa orí òun débi tóun máa fi pa ẹsẹ̀ òun. Ó ní ò ṣe bẹ́ẹ̀. Ó ní ṣùgbọ́n ọmọbìnrin yìí bó ṣe fi omijé ẹ̀ nu ẹsẹ̀ òun, ó tún fi irun orí ẹ̀, ó tún fi nu ẹsẹ̀ òun, ó tún da òróró yẹn sí i. Ǹjẹ́ ẹ jẹ́ mọ̀? Jésù wá kọjú sí ọmọbìnrin yẹn, Jésù kọjú sí arábìnrin yẹn. Ó sọ wípé ọmọ, adarí ẹ̀ṣẹ̀ rẹ jì ọ́. Ẹ̀yin ọmọdé, báwo lẹ ṣe rò pé inú obìnrin yẹn máa rí? Inú ẹ̀ máa dùn nítorí pé kí ni? Jésù ti bá sọ̀rọ̀, Jésù ti dáríjì, Jésù ti ṣàánú fún, Jésù ti gbọ́kàn ẹ̀ là. Gbogbo ìbànújẹ́ tó gbé wá sí ibi ibẹ̀ yẹn, Jésù ti yí kúrò. Jésù ti dá nídè nínú gbogbo ìbànújẹ́, nínú gbogbo ìkorò ọkàn, nínú gbogbo ìdààmú, nínú gbogbo ìṣòro tó gbé wá. Jésù ti yanjú gbogbo ẹ̀ fún un. Ẹ̀yin ọmọdé, ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ báwa náà ṣe wà níwájú Jésù láàárọ̀ yìí, bá a ṣe ń gbọ́ ẹ̀kọ́ yìí, ká máa gbàdúrà nínú ọkàn wa. Jésù, ẹ̀yin tẹ́ ṣàánú fún arábìnrin yẹn. Jésù, ẹ ṣàánú fún èmi náà. Jésù, èmi náà fẹ́ parọ́ mọ́. Èmi náà fẹ́ jalè mọ́. Èmi náà fẹ́ ṣàìgbọràn mọ́. Èmi náà fẹ́ búyàn mọ́. Èmi náà fẹ́ ṣàìgbọràn sáwọn òbí mi mọ́. Jésù, ẹ ṣàánú fún mi. Jésù, ẹ gbọ́kàn mi là. Ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ bẹ́ẹ̀ ṣe jókòó tẹ̀ ń sọ yẹn? Jésù ń gbọ́ o. Jésù dẹ̀ máa ṣe fún yín. Tìyín ni pé ẹ ṣáà fi tọkàntọkàn jẹ́wọ́, kẹ́ sọ fún Jésù pé tó bá ti gbọ́kàn yín là pé ẹ ní ṣe bẹ́ẹ̀ mọ́. Bí obìnrin yẹn ṣe lọ sílé ní ìdáláre, bẹ́ẹ̀ náà lẹ́yìn náà máa lọ sílé ní ìdáláre. Kí Jésù jọ̀ọ́ kó wá ràn wá lọ́wọ́. Ọmọ mélòó ló fẹ́ gbàdúrà tí ó sì rí gbàlà lóòrọ̀ yìí? Jésù máa gbọ́kàn wa là o. Jésù máa ṣàánú fún yín. Jésù dẹ̀ máa dárí gbogbo ẹ̀ṣẹ̀ yín jì yín. Ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ ẹ̀yin ọmọdé, ọ̀rọ̀ ìgbàlà ìgbàlà yìí, báwo tí ẹ̀ ní a ṣe lè rí ìgbàlà yìí gan? Báwo la ṣe lè rí ìgbàlà? Bá ṣe lè rí ìgbàlà ni wípé bí ọ̀rọ̀ yìí, bí ọ̀rọ̀ Ọlọ́run yìí bó ti ṣe jáde sí wa, ká jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ wa. Jésù, ẹlẹ́ṣẹ̀ ni mí o. Jésù, I'm not, Jésù, mi ò kí ń ṣe ọmọ rere. Jésù, dáríjì mí. Jésù, mo máa ń jalè. Jésù, mo máa ń parọ́. Jésù, mo máa ń jà. Kẹ́ máa jẹ́wọ́ gbogbo ẹ̀ fún Jésù, mọ gbogbo ẹ̀, kẹ́ máa jẹ́wọ́ fún, kẹ́ máa jẹ́wọ́, kẹ́ dẹ̀ máa sọ fún ní pé Jésù, tó bá lè gbà mí, mi ò ní ṣe bẹ́ẹ̀ mọ́. Kẹ́ sọ fún ní pé Jésù, mo kọ̀ gbogbo ẹ̀ṣẹ̀ yìí sílẹ̀. Lẹ́yìn èyí, ẹ wá gbàgbọ́ nínú ẹ̀jẹ̀ Jésù, ẹ máa fi ẹ̀jẹ̀ Jésù wẹ̀. Jésù fẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ mí, Jésù fẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ mí. Ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ pé tẹ́ bá ṣe gbogbo èyí, ayọ̀ ìgbàlà Ọlọ́run máa wọnú ọkàn yín. Bẹ́ẹ̀ ṣe jẹ́ ọmọdé yẹn, ayọ̀ ìgbàlà Ọlọ́run máa wọnú ọkàn yín, inú yín máa dùn, Jésù máa dá yín láre. Kí Jésù jọ̀ọ́ kó wá ṣe bẹ́ẹ̀ fún wa o. Àwọn kókó tí a rí kọ́ nínú ẹ̀kọ́ yìí ni wípé kí a ní ìgbàgbọ́ nínú Ọlọ́run pé òun nìkan ló lè ṣe ohun tí à ń fẹ́ fún wa. Nítorí pé obìnrin yìí ó mọ̀ pé Jésù, ó gbàgbọ́ nínú Jésù, pé Jésù nìkan ló lè gba ọkàn òun là, Jésù nìkan ló lè tán ìṣòro òun. Bó dẹ̀ ṣe rí fún gẹ́gẹ́ bí ìgbàgbọ́ ẹ̀, Bó ṣe gbàgbọ́ yẹn bẹ́ẹ̀ ló rí fún o, gẹ́gẹ́ bí ìgbàgbọ́ ẹ̀ náà ni ó rí fún o. So kí a ní ìgbàgbọ́ nínú Ọlọ́run wípé òun nìkan ni ó lè ṣàánú fún wa, òun nìkan ni ó lè tán gbogbo ìṣòro wa. Ẹlẹ́ẹ̀kejì ni wípé ohun tí a bá ní ká fi fún Jésù. Ohun tí arábìnrin yẹn ní ó fi fún Jésù. Ó fi òróró ìkunra iyebíye yẹn, ó fi fún Jésù, ó fi nu ẹsẹ̀ Jésù. Ẹ̀yin ọmọdé, kí lohun tí a ní tí a lè fi fún Jésù o? Bí owó ìdámẹ́wàá wa tí àwọn òbí wa bá fún wa ní owó ìdámẹ́wàá wa, kí a lọ sọ sí àpò ìdámẹ́wàá. Ẹ̀yin ọmọdé, ǹjẹ́ a tún mọ̀ nǹkan tá a tún lè fún Jésù? A tún lè fi tálẹ́ǹtì wa fún Jésù. Ìwọ tó bá mọ orin kọ, wàá kàn join àwọn ẹgbẹ́ akọrin ni, wàá máa kọrin fún Jésù. Ìwọ tó bá lè sọ ẹ̀rí ẹ fún àwọn ọ̀rẹ́ ẹ, wàá sọ fún wọn nípa Jésù àti bẹ́ẹ̀ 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 lọ. Kí Ọlọ́run jọ̀ọ́ kó wá ràn wá lọ́wọ́ o. A ní orin tí ó bá ẹ̀kọ́ wa lọ, Ọkàn mi kún fún ẹ̀ṣẹ̀. Ọkàn mi kún fún ẹ̀ṣẹ̀, k'Olùgbàlà mi tó dé. Mo mọ̀ pé ẹ̀jẹ̀ rẹ̀ mímọ́ lè wẹ̀ mí mọ́ ju snow. Mo kà nínú ìwé mímọ́ pé ilẹ̀ wúrà yóò jẹ́ tèmi. Ọjọ́ ayọ̀ ńlá ló jẹ́ gbà tó kẹ́ṣẹ̀ mi lọ. Ẹ̀kọ́ wa ọ̀sẹ̀ tó ń bọ̀ ní ẹ̀kọ́ 44. Orí ẹ̀kọ́ náà ni ọkùnrin ọlọ́rọ̀. Ibi tí a ti máa rí kà ní Ìhìnrere ti Lúùkù orí 12 láti ẹsẹ̀ 1 títí dé ẹsẹ̀ 34. Àkọ́sórí tí ó bá ẹ̀kọ́ náà lọ ni kí ohun tí ẹ ní kí ó tó yín. Hébérù orí 13 ẹsẹ̀ 5. A dúpẹ́ fún àsìkò yín. Ẹ jọ̀wọ́ ẹ darapọ̀ mọ́ wa ní ọjọ́ Olúwa tí ó ń bọ̀ ní aago 8:30 òwúrọ̀ fún ilé ẹ̀kọ́ ọjọ́ ìsinmi mìíràn. Kí Olúwa bùkún yín o. Ẹ jẹ́ ká dìde dúró kí a gbàdúrà. Ayérayé nínú àwọn ọ̀run, a dúpẹ́, a gbé orúkọ mímọ́ yín ga fún ẹ̀kọ́ èyí tí ẹ kọ́ wa, fún ẹ̀kọ́ iyebíye tí ẹ kọ́ wa nínú ẹ̀kọ́ wa òwúrọ̀ yìí. Jésù, ẹ jọ̀ọ́ ẹ gba ọpẹ́ àti ìyìn wa. Jésù, a ti gbọ́ ẹ̀kọ́ náà. Jésù, ẹ jọ̀ọ́, bí obìnrin yẹn ṣe lọ ní ìdáláre, àwa náà a fẹ́ lọ sílé wa ní ìdáláre. Jésù, jọ̀ọ́ ẹ wá ṣe bẹ́ẹ̀ fún wa. Jésù, ẹ wá gba ọkàn wa là. Jésù, ẹ wá bá ìní wa pàdé. Ẹ jẹ́ ká ní ìpín pẹ̀lú yín ní ọ̀run, kí gbogbo ògo kí ó jẹ́ tiyín, kí ìbùkún ọ̀run kí ó jẹ́ tiwa. Ní orúkọ Jésù Kristi, Olúwa àti Olùgbàlà wa. Àmín.